Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Má jẹ́ kí lè jákòbá.
Bella no dey, Bella no dey, no far. Time.
Everybody pray. The whole wide world. Àmọ́ bá a ṣe fẹ́ gba ilé ìmọ̀ra Ọlọ́run.
Bella no dey, Bella.
Ta ló lè bí ẹlẹ́jọ́ kù sí?
Bella no go. Kí ló fò lókè? Bro, abeg. Bro, abeg. Go microphone.
The prayer will come before.
Abeg.
Gbogbo ọ̀nà tí ọmọ rẹ̀ rú ẹ̀ bá ti fi ṣe, Ọlọ́run dákun bá wa dáríjì. Ọlọ́run dákun bá wa pàṣẹ.
Bella no dey around.
Ọlọ́run dákun bá wa dáríjì o.
You guys please share the live.
Ọlọ́run dákun, ọmọ tó fi ilẹ̀, Ọlọ́run jẹ́ kó tó kójú lọ́nu ayé. Ọlọ́run jẹ́ kó ọmọ rẹ̀ tó kójú lọ́nu ayé.
You guys please share the live.
Jẹ́ kó ọmọ rẹ̀ tó kójú lọ́nu ayé. Ọlọ́run dákun bá wa rọ́ ìyá àti bàbá wa lójú Ọlọ́run. Bá wa rọ́ wọn lójú.
Amen.
Gbogbo àwa tá a wà ń bínú, kò sẹ́ni tó mọ̀ bàtà fẹ́ lọ. Àákàrin náà ni òkú sunkún òkú. Àákàn ń sunkún ara wa náà ni. À ń wora wa. Àmọ̀gbà tá a lọ. Kálábá mọ̀gbà tá a lọ ni. Àbá mọ̀ ṣe dáadáa jù báyìí lọ. Ọlọ́run bá ju gbogbo wa lọ. Wọ́n wọlá pé kò sẹ́ni tó mú òun ò plan pé òun máa lọ sí. Ọlọ́run dákun bá wa fọ̀rọ̀.
Please share the live.
Àmín ya Allah.
Òkú ọ̀fọ̀ lélẹ̀. A máa parọ́ fúnra wa. Ọlọ́run má jẹ́ ká fi àrà tá a fẹ́ dá, má jẹ́ ká fi sínú. Oríṣiríṣi àrà ló wà lára ọkùnrin tó lóun fẹ́ dá láyé. Èyí tí ò tí ì dá, èyí tó fẹ́ tó ẹni bó ṣe wà yìí, ó ń plan nǹkan tó ń fẹ́ ṣe ní next 20 years. Ọlọ́run ò kádàrá kó máa wá sí ìmúṣẹ.
You guys please share the live.
Ọlọ́run bá wa
You guys please share the live.
Ọlọ́run jẹ́ kó wà ní better place lọ́dọ̀ rẹ Ọlọ́run.
You guys
Àmín ya Allah.
Ọlọ́run bá wa fọ̀run kẹ́.
Allahumma àmín. Àmín ya Allah.
Gbogbo àwọn táwa wà ní lónìí, ẹ̀mí yóò kún lágbára Ọlọ́run.
Àmín.
Àmọ̀gbà tá a dá o.
Bẹ́ẹ̀ni.
Gbọ́n bó bá ṣe wù kó kéré tó, ká máa fi fẹ́ àwọn ọmọ làkejì wa. Bí a bá béèrè ọ̀pù wa, ká gbìyànjú ká ń ṣe fún ọmọ làkejì wa. Ọlọ́run dákun bá wa dáríjì.
Àmín ya Allah. Àmín ya Allah.
Dáríjì àwa náà.
Àmín ya Allah.
Dáríjì àwa náà.
Àmín ya Allah.
Dákun dáríjì wa náà.
Allahumma àmín.
Ọlọ́run.
Allahumma àmín. Àmín.
Àṣìṣe wa rí Ọlọ́run.
Àmín.
Ọlọ́run dákun, àtọ́ ẹbí lẹ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní ká máa bí a tún lè ta ara rẹ̀ ká fi kẹ́sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Pariwo, ẹ pariwo. Nígbà yìí nìkan lẹ mọ wáyé pariwo.
Èyí tó ṣe yìí, o tún fi dára ní.
Nìkan lẹ mọ wáyé pariwo.
Èyí tó ṣe yìí, o tún fi dára ní. Eléyìí dára. Eléyìí pọ̀ jù wá lọ.
Ọlọ́run dákun ṣàforíjì fún un. Àforíjì ló kọ́ mọ́ tọrọ báyìí. Ó yà á lé gbẹ̀mí ẹ̀ yà á lágbára rẹ̀. Ká ní towó ni Ọlọ́run bá ṣe àwọn lè fi ra ẹ̀mí rẹ̀ padà. Ṣùgbọ́n owó tí ẹ̀ lera kí wàá labẹ́ sojú tì wá. Ọlọ́run jẹ́ kó yọ apá àjẹ́ nǹkan kan náà ni. Ọlọ́run dákun dáríjì wá. Ọlọ́run dákun dáríjì wá. Ọlọ́run dákun dáríjì wá. Bismillah kúrò aláwọ̀ mẹ́ta lẹ́ẹ̀kan sí.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم.
الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
لا حول ولا قوة
إلا بالله.
ربنا إنك أنت السميع العليم.
آمين.
ربنا إنك أنت السميع العليم.
آمين.
Abeg.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب Ọlọ́run kó ṣe kú ní ìsinmi fún Mohbad.
آمين. Àmín ya Allah.
Gbogbo wa náà ló dùn. Ẹ̀tí àwọn tó wá bá kẹ́dùn náà, ẹ jẹ́ á pọ́n wọn lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ á fi àbùkù kàn wọ́n. Ọlọ́run ní fàbùkù kan ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá ọlá bí nǹkan ṣe jẹ́ náà ní ó fi ń gbogbo wa. Bẹ́ẹ̀ gbogbo nǹkan tó tún máa jẹ́ kó dájú báyìí lọ, Ọlọ́run á tún ṣe láàárín gbogbo wa.
Àmín ya Allah.
ربنا آتنا في الدنيا حسنة، ربنا آتنا في الدنيا حسنة وقنا عذاب النار.
آمين.
ربنا آتنا في الدنيا وفي الآخرة حسنة وقنا عذاب النار.
حسنة
لا حول
ولا قوة إلا بالله العظيم.
التحيات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. لا حول
ولا قوة إلا بالله.
لا حول
ولا قوة إلا بالله العظيم.
لا حول
ولا قوة إلا بالله العظيم.
سبحان ربك رب العزة
عما يصفون، السلام على المرسلين.
Kálukú wa ti wá, Ọlọ́run aṣọ adélé láyà.
Àmín ya Allah.
Ọlọ́run ní ṣe lákòókò alẹ́ nìkan kan.
Àmín ya Allah.
Subhana rabbika.
Rabbi sáàtì àmì àsìfún àsàlámà.
Ẹ ṣeun for the last respect ẹ pè fún ẹni yìí. So ẹ̀yin náà ẹ má wàá gbàgbé ìdílé ẹ̀, ọmọ ẹ̀, tẹ̀ríkẹ́ tẹ̀ ń sin àwọn ayé ẹ̀, ọ̀tẹ̀ náà bá ní níkápá ẹ má filẹ̀. So òun ni nǹkan tó wà nínú ẹ̀. Dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Gbogbo ilé náà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ti gbọ́.
Bẹ́ẹ̀ ti sẹ́ndì lóru. Ẹ̀jẹ̀ gbé bébí láàyò.
Ó yẹ ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ.
Ẹ jọ̀ọ́ o, no fight, no issue, ẹ jọ̀ọ́.
Officer. Ẹ jẹ́ lọ́ta lọ, lọ. Ẹ jẹ́ máa lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.